Ìbéèrè kan la fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ok, ẹ jẹ́ àgbọ̀, ẹ ṣe àwò.
Bílẹ̀ Yorùbá ṣe tóbi tó, ìlú tọ́lọ́run Elédùmarè yọ́nú sí jù
lágbàáyé,
ta ni ọba òfò, ọba àdánù, ọba kótílétà, ọba tí ò yẹ láwùjẹ àwọn ọba nílẹ̀ Yorùbá?
Tí ó yẹ̀yẹ́ jù, ṣé tó yẹ̀yẹ́ jù, tó yẹ tí ò jẹ́ nǹkan
tó yẹ̀yẹ́ jù, ọba òfò, ọba ní ọba òfò, ọba àdánù.
Tó jẹ́ pé tí wọ́n bá ń lọ gan, wọ́n lè máa lẹ̀ lóko, kó máa dami ìtọ̀ sí lára omi.
Ẹ̀gbọ́n tó sọ Ẹ̀gbọ́n tí wọ́n sọ ní ẹlẹ̀ ló kó pa.
Omi. Ẹlẹ́ lóko pa. Tó wá jẹ́ bẹ́ẹ̀, Rashidi Olúwo Abudu Rashidi tó lóun tẹ̀lú wọn, òun ni Rashidi Ìwó, òun ni ọba tó yẹ̀yẹ́ jù nílẹ̀ Yorùbá lẹ́yìn tó jẹ́.
Ẹ bá wa kí oríkì ìdílé Ànábì Muhammadu, òjíṣẹ́ àlá, olówó orí ọkọ Àìsà ìbá Fatima.
Sallallahu alaihi wasallam. Muhammadu ni ọmọ bí baba lè kú ó kú, bí ìyá bá lè lọ ó lọ. Muhammadu ló wọ̀lú Saudi, ló sọ̀lú wọn dáwòrò. Bó ṣe ń bá ọmọ ọdún 6 sùn, ló ń bá òkú sùn, ló ń bá ẹranko sùn. Òun kan náà ló jí pátá pupa. Muhammadu ni. Muhammadu wọlé, ìyá bú sẹ́kún. Muhammadu wọlé, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó bẹ́ lugbó. Muhammadu lẹni tó lọ pọ̀ wọn aráàta tó kógun jà lú ẹ̀. Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ mú gbaná. Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ ẹ̀yìn àwọn mọ̀lẹ́bí sí ara wọn. Muhammadu lẹni tó ṣe òfò jù lágbàáyé. Wọ́n lọ́wọ́n gbọ́ Yorùbá gan, wọ́n ti máa ń sọ tipẹ́. Ẹ jẹ́ kó tóbi. Ìyàwó mu, ẹ káàbọ̀, ẹ kálẹ́.
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ́, ìyàwó mu. Daddy wa bíbí rẹ, ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n mọ Yorùbá gan. In fact, wọ́n lọ́wọ́n fẹ́ máa
Ẹ káàbọ̀ sórí ètò wa, mummy wa ọmọ. Asalaamu aleykum wa rahmatulah wa barakatu.
Wà lẹ́ẹ̀ka.
Ah, wá ẹlẹ́kà lẹ fún wa, ẹ àlékà náà lẹ fún wa tọ́lá nídìí yín. Ẹ ìbéèrè wa, ẹ kọ́kọ́ fún wa lóríkì ilé yín.
Oríkìlẹ̀ wa, èmi ni Àbíkẹ́, ẹrú àlá tó fi Kùránì jí tó fi sùn.
Ọlọpọlọ ọpọlọ ẹ yòrò.
Ìgbà tó ti ní àlékà, ẹ̀kẹ́ ti mọ̀ pé àwọn ará bí ò ní bá wa ṣe.
Àgbàlagbà ọbẹ̀
Bá a sì lè ṣe tó, wọn ò ní bá wa ṣe.
Girlfriend olówó Èkó ni o.
Ó yá, mò ń gbóríkì, mò ń
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n lè kí akànbí, ẹ jẹ́ kó kí, ẹ jẹ́ ká ní sùúrù fún wọn. Ìyàwó mu, ẹ jọ̀ọ́, ẹ máa sọ pé ọmọ Yorùbá náà ní ibi tiwa, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí àkọ́bí.
No, ẹ kí oríkì tí yín kẹ́dẹ̀ dáhùn òwe. Ẹ jọ̀ọ́, ìyàwó, ẹ jọ̀ọ́, ìyàwó mu.
Iṣẹ́.
Mo ti dáhùn, èmi ni.
Ẹ ṣe ó yẹ No, ẹ kí oríkì yín.
Ó dá jẹ́ kí oríkì mi. Àbíkẹ́ làtàǹsànà látàǹsànà látàǹsànà.
Àfi látàǹsà náà.
Látàǹsànà látàǹsàbolúwa ìmọ̀wù mi, olúwa mi mo fẹ́ ní tí mo bá níta.
Ẹni ẹ̀ ni ó fẹ́ ni ó dà í láàmú pọ̀. Ẹ jẹ́ ká fi ilẹ̀ tiwa o, ká máa tẹ̀lé ètò lọ, kẹ́ máa bẹ́tò lọ.
Àkànbí Àkànbí, ẹ fi wọ́n lẹ̀ ná.
Ìyàwó mú.
Ìyàwó mo yẹ tiẹ̀ serious, ẹ kí oríkì yín nọ́ngbà.
Ìṣe umu wa wà ní ìyẹn gidi ni ẹni tá a bá tà ká fi ra tó pa.
Ẹ jọ̀ọ́, ẹ kàn bí wọ́n máa kí oríkì wọn, ẹ jọ̀ọ́, ẹ ká
Ó yẹ ẹ kàn kí ẹ mọ̀ pọ̀ lè neutral ground, á mọ̀ pé kíní ní ìbọ̀ ẹ kàn kí.
Ìyàwó mu, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyàwó mu, ẹ ṣe, ìyàwó mu.
Ìyàwó mú Yorùbá náà.
Ṣé ẹ mọ̀ pé Fúlàní ni ẹ tẹ́ bá sọ̀rọ̀?
Yorùbá lọ wọn, ẹ jẹ́ ìyàwó mu, ẹ ṣí máìkì yín, wọ́n ní Yorùbá lọ wọn.
Fúlàní ni wọ́n, ẹ lè rí ọmọ Yorùbá kan tí ò ní fẹ́.
Àbíkẹ́ Òjò. Àbíkẹ́ Òjò ọmọ Orólú. Ó tán, ó yẹ ẹ múwèé wá.
Ń dí ọ.
Àkọ́bí ọlọ́ba bọ́ba.
Ó yẹ bọ́ wa parí òwe yìí.
Ẹ fìlà rẹ.
Òwe Yorùbá kan ló bọ̀, wọ́n ní orò èyí tó gbé lèmọ́mù, ẹ parí òwe náà. Orò tó gbéyàwó lèmọ́mù, ẹ bá wa parí òwe náà.
Orò tó gbé lòwò. Òwe tó gbé kí ni?
Orò tó gbéyàwó lèmọ́mù, ẹ bá wa parí òwe náà.
Ọmọdún ọbẹ̀.
Ìyàwó rẹ̀ mọ́mú òkè kùrì sí yìí kó tó rí ẹni tó fẹ́ gbé náà ni. Orò tó bá ké kùrì sí yìí lọ kò sí orògó fọ́ lójú.
Ẹ, àwọn aláwọ̀ òwe tí Ọyẹ ẹja fún yín lélẹ̀, wọ́n ní èṣù ló má tọ̀ sí àfáà wá, ẹlẹ́yà kì í ṣe kíni?
Bàbá mi mo lè
Ẹlẹ́yìn
Èṣù ṣe kí ni?
Èṣù ló má tọ̀ sí àfáà wá, ẹlẹ́yà kì í ṣe kíni?
Ẹlẹ́yìn sún júlẹ̀ ni.
Ẹlẹ́yà kì í yálè, àfáà ní ṣe kíni?
Àáfà kí ni? Àáfà àìmọye àáfà lálágbà.
Èṣù ló má tọ̀ sí àfáà wá, ẹlẹ́yà ìjáde, àfáà náà kì í ṣe kíni?
Àáfà ò tójú bọlé ẹran núrù ni.
Ó ti dà ilẹ̀ pẹ̀pẹ̀ nu ẹgbẹ́ wọn lẹ̀ jẹ́ lómi ò wọlé.
Ó mú ẹ̀jẹ̀ serious fúngbà kan.
Igi gogoro má gún mi lójú, ẹ̀yin náà dá mi lóhùn.
Àwọn òwe àwọn Fúlàní tá ń dẹran, tí ń dẹran ládùúgbò ní gbogbo Ọ̀yọ́ nǹkan kan nìyẹn.
Ilé ọba tó jóná kọ́, ó súnmọ́ petrol station.
Wàrà ọmú wàrà lábùsí.
Muhammadu tó fún ní májèlé jẹ, ikú ló máa pa.
Àkọ́bí ọlọ́ba abọ́bakú, ìlà abọ́bakú ló wà lálẹ́ yìí.
Àbórí mi.
Muhammadu tó ẹni tó Muhammadu tó fún májèlé jẹ ní Kàyíbá, kí ló máa ṣe?
Ẹ dákun, ẹ má jẹ́ kí program bàbá yìí dàrú o.
Ikú ló máa pa.
Ó ń ṣe program gidi lálẹ́ yẹn, jẹ́ ká.
Ẹ má rẹ gbogbo dé, ẹ má bínú sí ìyàwó Umu bí wọ́n ṣe wà nìyẹn.
Next question to Olówó Èkó, Mr. Olówó Èkó.
Ok, ẹ ṣe olóòtú, wọn pẹ̀lú yín.
Ẹ̀ka lẹ́sà.
Kò sí nǹkan tó ń jẹ́ Mr.
A kú ìgbìyànjú. Ìbéèrè kan la fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ok, ẹ jẹ́ àgbọ̀, ẹ ṣe àwò.
Bílẹ̀ Yorùbá ṣe tóbi tó, ìlú tọ́lọ́run Belédùmarè yọ́nú sí jù
lágbàáyé,
ta ni ọba òfò, ọba àdánù, ọba kótilétà, ọba tí ò yẹ láwùjẹ àwọn ọba nílẹ̀ Yorùbá?
Tí ó yẹ̀yẹ́ jù, ṣé tó yẹ̀yẹ́ jù, tó yẹ tí ò jẹ́ nǹkan kan
Tó yẹ̀yẹ́ jù, ọba òfò, ọba ní ọba òfò, ọba àdánù.
Tó jẹ́ pé tí wọ́n bá ń lọ gan, wọ́n lè máa lẹ̀ lóko, kó máa dami ìtọ̀ sí lára omi.
Ẹ̀gbọ́n tó sọ Ẹ̀gbọ́n tí wọ́n sọ ní ẹlẹ̀ ló kó pa.
Omi. Ẹlẹ́ lóko pa àtọwájẹ́ bẹ́ẹ̀. Rashidi Olúwo Abudu Rashidi tó lóun tẹlu wọn, òun ni Rashidi Ìwó, òun ni ọba tó yẹ̀yẹ́ jù nílẹ̀ Yorùbá lẹ́nìí, tó jẹ́ pé kò jẹ́ nǹkan kan. Ọba àkọ́kọ́ tá kọ́kọ́ rí tó mú igbó àti Colorado pẹ̀lú báàkì, tó dẹ̀ ń fà á láàfin, tó dẹ̀ máa ń lu ìyàwó ẹ̀ pa. Ó ti jà ní ìpàdé lọ́balọ́ba, ti tó ẹ̀ẹ̀mẹjọ. Ó ti na bàbá afọbajẹ Aishif Ogundokun, ó ti na olóyè bíi mẹ́ta tó bá wọn ja ẹ̀ṣẹ́. So kò òun ní ìyẹn tó yẹpẹrẹ jù nílẹ̀ Yorùbá, Rashidi Olúwo olóhùn tẹlúwọn, olówó orí ọkọ Fúlàní tó fi Fúlàní ṣèyàwó, òun ni o. Ṣé mo gbà àbí mi gbà, olóòtú?
Ẹ ṣe gan bàbá wa, ẹ̀bùn yóò yàtọ̀ sí àwọn tá a ti ń fún lẹ́bùn látàárọ̀, but ìbéèrè kan náà tún wá kù wájú tá a fi káàdì ètò wálẹ̀.
Ẹ béèrè béèrè lọ́wọ́ tèmi náà o.
A máa béèrè, ọmọ kàn yín, kò tí kàn yín. Ẹ bá wa kí oríkì ìdílé Ànábì Muhammadu, òjíṣẹ́ Allah, olówó orí ọkọ Àìsà ibà Fatima.
Sallallahu alaihi wasallam. Muhammadu ni ọmọ bí baba lè kú ó kú, bí ìyá bá lè lọ ó lọ. Muhammadu ló wọ̀lú Saudi, ló sọ̀lú wọn dáwòrò. Bó ṣe ń bá ọmọ ọdún 6 sùn ló ń bá òkú sùn, ló ń bá ẹranko sùn. Òun kan náà ló jí pátá pupa. Muhammadu ni. Muhammadu wọlé, ìyá bú sẹ́kún. Muhammadu wọlé, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó bẹ́lugbó. Muhammadu lẹni tó lọ pọ̀ wọn aráàta tó kógun jà lú ẹ̀. Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ mu gbaná. Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ ẹ̀yìn àwọn mọ̀lẹ́bí sí ara wọn. Muhammadu lẹni tó ṣe òfò jù lágbàáyé. So ìwọ tó bá mọ Muhammadu, tó bá ń sọ pé Muhammadu, béèrè lọ́wọ́ àwọn àfa ní gbogbo ayé yìí. Muhammadu lẹni tó ṣòfò jù. Muhammadu ni ọmọ bí bàbá bá lè kú ó kú, bí bàbá bá lè lọ ó lọ. Wọ́n bí Muhammadu báyìí, ìyá ẹ̀ fòṣánlẹ̀ òkú. Wọ́n bí Muhammadu tó bí Muhammadu báyìí, bàbá ẹ̀ ti fòṣánlẹ̀ kú. Muhammadu tún wá dàgbà, ẹ̀gbọ́n bàbá rẹ̀, àbúrò bàbá rẹ̀, Muhammadu tún gbé ṣépè. Muhammadu tún kógun jà lọ ẹ̀. So Muhammadu ni èèyàn tó ṣorí burúkú jù nílé ayé yìí. So mo wí rẹ̀ àbí mi wí rẹ̀, olóòtú?
Ẹ wíire, olóòtú.
Kú ní báyìí wà yẹn.
Kẹ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ẹ bí ẹ bá wa gbé fọ́tò ọmọ ìyá dọ́là yẹn sí ṣe ti ní fọ́tò yẹ lọ́wọ́. So ṣé mo wí ti Muhammadu rẹ̀ àbí mi wí rẹ̀?
Ọmọ ológun wo? Ẹ wíire o. Ẹ ṣe gan.
Tẹ bá dẹ̀ mi tí wí mi tí wí tán.
Ẹ wá ó wá ó wá ní sìgìdì kan.
Muhammadu lẹni tí Muhammadu lẹni tí wọ́n já sí òòrùn.
Olórí burúkú ní gbogbo yín báyìí wà yẹn.
Muhammadu lẹni tó jalè tí wọ́n gba aṣọ ẹ̀, tó ní aṣọ mi dà, wọ́n fún mi láṣọ, wọ́n fún mi ṣòkòtò, wọ́n fún mi lókùn.
Muhammadu yẹn náà dẹ̀ ló máa pa ẹ́. Muhammadu yẹn ló máa
Muhammadu lẹni tó ṣorí burúkú jù ní ayé. Ṣìgìdì wo lẹ tún fẹ́ béèrè?
Mo fẹ́ béèrè nípa sìgìdì kan tó wà nílùú Kaaba tó lójú, bóyá kò fi ríran mi mọ̀.
Tó fún ẹ̀mí. Sìgìdì pa.
Àlá nìyẹn. Ó lọ́wọ́ ọ̀tún méjì, ó ní Ó ní ẹsẹ̀ kan, ó lójú kò fi ríran, ó ní ẹnu kò lè fi sọ̀rọ̀.
Alápáyà ẹ̀.
Nígbà tí Muhammadu jẹ májèlé, Allah ṣìgìdì ó rí àmọ́ kò lè, ó lójú kò fi ríran, ó lẹ́nu kò lè fi sọ̀rọ̀. Nígbà tí wọ́n gbé májèlé fún Muhammadu, tí májèlé dẹ̀ pa Muhammadu.
Alápáyà gbogbo yín, ẹ ti ṣòfò ẹ̀mí.
Ẹ ṣe olóòtú.
Ta ló ń gbé wèrè yìí wọ?
Yà tẹ̀síwájú.
So mo wá fẹ́ kẹ́ bá mi dárúkọ àáfò ológun owó tó jẹ́ ọmọ Fúlàní nílẹ̀ Yorùbá.
Tó wá jẹ́ yẹn ni àáfàá tó jẹ́ ọmọ Fúlàní wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, màá máa kà á fún yín. Tẹ́ bá gbọ́ tó máa ń pe kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Sulaiman Farouk.
Tọ́jú ológun owó.
Fún wọn tó ò bá mọ̀, Fúlàní ni. Bàbá ńlá bàbá rẹ̀ bíi mẹ́rin wọ́n wá láti Guinea, wọ́n dé sí Kano tó wá sí ilẹ̀ Yorùbá ní Kwara State. Ìmọ̀ọ́mù Ọ̀fà, bàbá bàbá rẹ̀ bíi mẹ́rin wọ́n wá láti Mali tó rìn gbèrègbèrè dé Kano náà tó dé sí Kwara nílẹ̀ Yorùbá. Ẹ ṣe. Ìmọ̀ọ́mù Ìbàdàn náà tó ń jẹ nìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Fúlàní ni. Wọ́n rìn gbèrègbèrè dé Nìjẹ̀ tó dé Ìbàdàn. Ọmọ àlè kan náà wà ní Ògbómọ̀ṣọ́, toilet arọ́bàfí, tó ń rí ọba Ògbómọ̀ṣọ́ fi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá wà lórí Kíńbàlì, ọba Ògbómọ̀ṣọ́ ló máa fi ń ta yín. Ọmọ toilet yẹn, àwọn bàbá bàbá yẹn náà wá láti Guinea ni. Wọ́n rìn gbèrègbèrè dé Kano, láti Kano tó fi dé Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe olóòtú.
Tekbir.
Ẹ ṣé gan.
Nǹkan Akéwùgbà Gold nǹkan.
Rán mi létí Akéwùgbà Gold náà, àwọn bàbá bàbá rẹ̀ bíi mẹ́rin wọ́n wá láti Mali.
Ìmọ̀ọ́mù Ọ̀fà.
Wọ́n wá láti Mali, mo ti sọ Ìmọ̀ọ́mù Ọ̀fà. Wọ́n rìn gbèrègbèrè láti Mali náà ni tí wọ́n tó dé sílẹ̀ Yorùbá. Ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, adúpẹ́ ẹ bàbá wa olówó Èkó. So báyìí sìn, ẹ̀yin náà ti gbọ́, àti kí oríkì Mọ́mọ́dù, a ti sọ bó òfò ọba àgbákò lẹ̀ Yorùbá kótílétà. So a dẹ̀ ti sọ àwọn àfọ ológun owó tọ́jú ọmọ Fúlàní tó ń fi tó ń balẹ̀ Yorùbá jẹ́. So báyìí sìn, a máa wá tọwọ́ bọ.
Tí mo sọ orúkọ ìlú yẹn, Ìlọrin, mo ní ṣé Yorùbá ni àbí Fúlàní?
I thought Ìlọrin, Ìlọrin. Wọ́n níbi tí wọ́n ti máa ń lọrin.
Ẹ bẹ́ẹ̀ ni. Ìlọrin.
Oh.
Ẹ ṣé Fúlàní ni àbí èdè Yorùbá ni èdè yẹn?
Èdè Yorùbá ni.
So ẹ ṣe sọ, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Àwọn kan lè wá sílùú èèyàn bí àwọn bí wọn síbẹ̀, wọ́n ti ń gbé ń bẹ̀, a lè pè wọ́n ní ará abẹ̀ torí òfin tó wà ní Nàìjíríà, ṣóyè yín bọ̀ kò ń ṣe pé àwọn ni wọ́n nílẹ̀ àbí wọ́n jẹ́ ará abẹ̀ gangan. Àwọn onílùú, àwọn tó nílùú, àwọn Yorùbá ni wọ́n, àwọn Àfọ̀njá. So wọ́n lè ti wá bíyàn síbẹ̀ náà káwọn náà máa gbé ń bẹ̀. À ní wọn kì í ṣe aráàlú yẹn gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe pa wá pọ̀. Àmọ́ àwọn tó ní ìlú, àwọn náà ni wọ́n máa ń fún ìlú wọn lórúkọ. Tẹ́ bá wo orúkọ yẹn, Ìlọrin. So torí mi ìgbà tí mo yẹra ṣe ayẹyẹ gbẹ̀yìn, mi ò rò bóyá Ìlọrin èdè Fúlàní ni. So ẹ ṣe.
So Ẹ ṣé gan.
So ṣé ẹ fẹ́ dáhùn béèrè? À ń sọ, a máa ń sọ nípa Islam ń bí báyìí, bí a tẹ bá mọ̀, tẹ bá fẹ́ sọ.
No, I don't really want to answer any question. Nǹkan tí mo kàn fẹ́ gbọ́ ni mo fẹ́ gbọ́ àwọn nípa àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. I really want to know more. Wọ́n ní ọgbọ́n òpin síbì kan.
Níbí báyìí a máa ń sọ nípa Islam.
You learn everything.
Bẹ́ẹ̀ni, a máa ń sọ nípa Islam ń bí báyìí. A dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa la máa ń sábà bá sọ bọ̀. Tabárí èèyàn náà tó ń gbé nínú ìlú wa, a lè bá sọ kó má di pé bíyá tí ó bá gba idea nǹkan yìí kó má fi bá ayé àwọn èèyàn wa jẹ́. So a máa ń sọ nípa Islam. Ṣé mọ̀ bíyá nínú Islam, bíyá Islam pọ́n obìnrin lé?
Islam pọ́n obìnrin lé, mi ò lọ sọ pé kò pọ́n obìnrin lé.
Ibo láti lè rí bí àpọ́nlé tí Islam fún obìnrin? Ẹ ṣé.
Lára àpọ́nlé tí Islam fún obìnrin náà ni Aya Anisai tọ́lọ́run fi sọ̀rọ̀ nípa obìnrin.
Sọ Quran 4
Quran chapter 4 verse 30, ibi tó yẹ Allah sí ní kan lu obìnrin.
ẹ lè bá wọn gbé jáde. Tí obìnrin bá ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, kí wọ́n fi lọ́kọ. Ẹ̀yin ò tẹ̀lé ìlànà yẹn.
Kì í ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́ náà ni kò fi lọ́kọ.
Kí ni wọ́n sọ?
Ó ní tó bá ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́ nílé bàbá ẹ̀, ẹlẹ́ẹ̀kejì kan wá ọkọ fún un, ẹlẹ́ẹ̀kẹta ó gbọ́dọ̀ bá a nílé ọkọ rẹ̀.
Ok, so ẹ ṣe báyìí, ọmọ ẹ̀wọ̀n yẹn wá ṣe nǹkan oṣù ní January, ṣe àwọn tó bá dúdú February ó máa ṣe, tó bá tún di March ó máa ṣe. So bí ọmọ ọdún 9 wá ní ọmọ náà, so ṣé tó bá di March a lè fọmọ yẹn lọ́kọ?
Ó possible kọ́ ọmọ ọdún 9 ṣe nǹkan oṣù ni?
Ah ah. So ṣèbóbìnrin ni yín, ṣèbóbìnrin ni yín láyé ìsìn, ṣèbóbìnrin ni yín.
Ṣó possible kọ́ ọmọ ọdún 9 Because èmi ò tí ì gbọ́ rí ni. I'm just surprised.
Ok. Ẹ tẹ bá ń wo news, ẹ máa gbọ́. So àwa fẹ́ sọ pé ẹ máa gbọ́.
Oṣù dáadáa.
Ẹ máa gbọ́, tẹ bá ń wo, tẹ bá ń gbọ́ ìròyìn, ẹ máa gbọ́. So àwa fẹ́ béèrè pé ṣé tí ọmọbìnrin bá wá ti ń ṣe báyìí nísìn, ṣé ó wá tọ́kọ́mọ yẹn lọ lé ọkọ gẹ́gẹ́ bí Islam ṣe sọ?
Ẹ tún béèrè, ẹ béèrè, mo gbọ́. Ó break.
So tí ọmọ kékeré, ọmọ ọdún 9 tó bá ti ṣe nǹkan oṣù báyìí nísìn, ṣé ó tọ́ ká jẹ́ kó lọ lé ọkọ?
Ọmọ ọdún 9 ò lè ṣe nǹkan oṣù. That's what I'm saying.
Ẹ jọ̀ọ́, aláwọn obìnrin bí ẹ̀yin ìyá wa ṣe lè sọ sí.
Medically, if ọmọ ọdún 9 bá ń ṣe nǹkan oṣù, medically, tọmọ ọdún 9 bá fi lè ń ṣe nǹkan oṣù, puberty age for a girl starting from 12, at least 11, 12, 11, but ọmọ ọdún 9 ò lè ṣe nǹkan oṣù.
Ọmọ ọdún 9 lè ṣe nǹkan oṣù ní time tá a wà yìí, ìyá mi. Ẹ jọ̀ọ́ mà, ẹ lọ ṣe research yín dáadáa dáadáa dáadáa. Mo ní
Medically, that child is not okay. They should go for test. No.
Ìyá ancestor, ìyá ancestor, Ẹ máa gbọ́, mo fẹ́ bá wọn fi medically tó sọ yẹn.
Medically, that child is not okay.
Ẹ̀hún ìyá Aláyọ̀mí, nínú Islam, Islam ò bá yín sọ medically, physically.
Yes, sir.
Ó ní tó bá ti ṣe alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ó wá ṣe ní March, ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ ọdún 9 la wá ń béèrè pé ṣé ó ti tó kọ́mọ yẹn lọ lé ọkọ?
Yes, sir.
Ṣé ó ti tó kọ́mọ yẹn lọ lé ọkọ?
Kò tó lọ lé ọkọ. 9 years is there.
But nínú Islam, Allah àti Muhammadu ní ká jẹ́ kó lọ sílé ọkọ.
So ẹ má bínú, ibo lẹ ti ń wo ètò wa? Ṣe máa ń wò wá dáadáa ni?
Yeah, I actually stay in Abuja.
Ok, but ẹ má bínú o, báwo kí lè tẹ wá ń jẹ́ Láyọ̀, Láyọ̀ mi?
Ìtumọ̀ rẹ̀ Ọmọláyọ̀.
Hello.
Ẹ mọ̀ tó mọ̀, mo ní kí lè tẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bí mo yẹ, ó yà mí lẹ́nu ni pé.
Ẹ wọ́n ní ìṣe ìlú nìdàlú. When you are in Rome, you behave like a Roman. So I was born and brought up in Ìlọrin. So definitely, wọ́n á fún wa lórúkọ Yorùbá, wọ́n á tún fún wa lóríkì. But that doesn't mean where I I my
Ẹ má ẹ lóríkì bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ ní oríkì bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ lè kíra yín bí ẹ tẹ lè jẹ̀bùn torí nǹkan tá à ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ jẹ́ Fúlàní, ẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá, ẹ tún ní oríkì. Ẹ kíra yín díẹ̀ kẹ́yẹ́ ká gbọ́, so bí ayé lè jẹ̀bùn.
Bẹ́ẹ̀ni.
So a ti parí ètò yẹn bọ̀ kàbí fún ẹ̀yin ní oore ọ̀fẹ́. So ẹ kíra yín, ẹ ṣé.
Níbo ni kíkíra mi lọ? Ṣé Ìlọrin ni àbí?
No, ẹni pé ẹni no, ẹni oríkì, ibi ọ̀nà tẹ bá lè kì í gbà, ẹ kàn kíra yín.
Ṣé ẹ mọ oríkì tí mo mì ní?
Ẹ lè jẹ ẹ̀bùn.
Ẹ mọ̀ pé wọ́n máa ń fún ọmọ lóríkì like Àníkẹ́, Àjọkẹ́.
Bí Àjíkẹ́, òkè. Òkè ìyẹn lẹ́lẹ́ ní òkè, ó ti yé mi.
That's what I mean.
Àmọ́ ẹ ní oríkì tá a máa fi ń kíra wa yẹn, yín ò níyẹn àbí?
Ó wà, ó wà.
Ẹ níyẹn, ẹ kì í yẹn jẹ́ ká gbọ́ náà.
But I don't do it.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
I don't know it.
Ah.
Hey, okay. Okay. Ibi tí èmi ti wá, Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn jiyàn. Ọmọ wúkúwúkú, ọmọ awéríwẹ́nu. Ìlú tó yìí kò léegun, ẹṣin léegun lé bàbá tiwa, ìkọ̀ọ̀kan lóró bẹ̀. I don't know, ìwà yòókù mọ́ ṣá.
Ẹ má bínú, Ìlọrin léegun, àdèmọ padà gbé jáde, ẹ má worry. So very soon ni ẹ máa rí wa, very soon. Ẹ má worry, ẹ máa rí wa very soon. Ẹ̀yin Ìlọrin, you will see us very soon.
Ìlọrin ò léegun.
A máa gbégún jáde, gbòòrò jáde ní Ìlọrin very soon.
Báwo la ṣe máa rí o?
Ẹ má worry, ìgbà díẹ̀ ló kù. So ẹ ṣé, mo lè fi mic lẹ̀, ẹni wáyé báyìí wá sọ̀rọ̀, ẹ ṣé. So bọ̀ gbogbo lé, mo rò bóyá ẹ ti gbọ́ nǹkan tí ó ń lọ.
All right. Yeah, ẹ ṣé gan, and mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn tó ń wò mí náà máa rí nǹkan tí mo gbé sí ojú screen. So Yorùbá, we have been infiltrated. Àwọn ará bíi wọ́n ti wọnú wa gan. So wọ́n ti ń jẹ́ orúkọ wa. Ẹ máa gbọ́ tó bá yá ń sìn, wọ́n á máa sọ fún yín pé
Ẹ má bínú o, mo ní ìbéèrè kan fún ìyá Aláyọ̀mí yẹn tí bàbá yìí ti lọ.
ìyá Ìyá Láyọ̀ ti wà ńlẹ̀.
Ah, ok.
Ẹ máa gbọ́ tí wọ́n máa ní à Fúlàní, Yorùbá, Fúlàní, Yorùbá. Yorùbá is Yorùbá. Yorùbá ò ní Yorùbá Fúlàní. It is either you are Yorùbá or you are Fúlàní. So it's just a way láti infiltrate wa, kí wọ́n lè kán wọnú wa dáadáa, kí wọ́n dilute blood wa, kí wọ́n pọ̀ jù wá lọ, kí wọ́n subjugate wa, kí wọ́n dẹ̀ take over ilẹ̀ wa. And it is high time we have to wake up, and this is what we have been talking about Islam. The same tactics náà ni wọ́n lò ní ilẹ̀ Haúsá. There are times tí kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní. Wọn ò nílẹ̀, they have no land, they have no ancestral land. They go anywhere tó bá ti lọ, they go there to conquer the land and take over the land and they conquer the territories. So nǹkan tí wọ́n fi ẹ̀sìn Islam ṣe nìyẹn, and the main thing tí wọ́n lò tí wọ́n fi ń ṣe náà ni Islam. Islam is a conquest tool. It was created to conquer lands. Ọmọ ló ń play bó tún gbélé. So wọ́n dá lẹ̀ pé kán lè fi gbalẹ̀ ni, kò sí nǹkan méjì, and ẹ̀yin náà dẹ̀ ti rí. So gbogbo àwọn tẹ́ rí, àwọn àfáàtà ń gbé wá tó ń tẹ̀ láti gbè lẹ́yìn Saudi, torí pé Fúlàní ni wọ́n. Wọn kò nǹkan tó fẹ́ ṣe náà ni pé kí wọ́n gbalẹ̀ lọ́wọ́ àwa ọmọ Yorùbá. Wọ́n á kàn frustrate wa. Ìdíwọ́ tó bá máa talẹ̀, kó ta, kó sá lọ sókè òkun. Tó bá yẹ talẹ̀ tó sá lọ òkè òkun, ṣé o mọ̀? Tó bá yẹ talẹ̀ tó sá lọ òkè òkun, tó lọ talẹ̀ fún Fúlàní tàbá Haúsá, yóò mọ̀ pé issue ti wà. So àwọn people yìí ti pọ̀ gan láàrin wa, wọ́n dẹ̀ ti bímọ sáàrin wa. So tá a bá ṣe rí àwọn èèyàn tó ń sọ Yorùbá, tẹ́rí tó ń sọ pé, "Ah, Yorùbá wo? Ah, èdè Lárúbáwá ló dáa jù lágbàáyé, Yorùbá ò dáa," ti mọ̀ pọ̀ mọ́ àlè ni. So kò dìgbà tó bá tó sọ fún ẹ. So nísìnyí báyìí, ẹ rí ìyá wa tó ń wọlé yìí, ẹ rí pé wọ́n ń sọ èdè Yorùbá, wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, kódà wọ́n tún ní orúkọ oríkì. Meanwhile, wọn kì í ṣe Yorùbá. So irú ẹni báyìí sìn, wọn bá ṣe jóbìnrin sìn, ó wà bẹ́ẹ̀ náà lọ́kùnrin. Tẹ́yìn bá lọ gọra yín, tẹ́ rò pé torí pé ó jẹ́ Yorùbá, tẹ́ wá lọ dìbò fún sí ipò olórí, tó bá ti wọlé sí ipò olórí, tẹ́ lọ dìbò fún, tó lọ kájọ yín pẹ̀lú èdè ẹnu, Lásán torí pé ó sọ èdè Yorùbá, tẹ́ ẹ lọ dìbò fún Fúlàní, wọ́n á gbé sẹ̀ríà wọlé, gbogbo ọmọ Yorùbá náà máa pa o. Torí ẹ̀ lọ́ ṣe ń sọ fún yín pé, "Ah, ẹbọ ò dáa, ẹ má ṣe lé ogun ò dáa," torí pé wọ́n mọ̀ pé ẹbọ àti ogun yẹn nìkan lè fi conquer wọn, and they need to disarm you láti máa sọ nǹkan tí ò dáa nípa ẹbọ àti ogun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Gbogbo àwọn tó ń sọ Yorùbá kọ́ ni Yorùbá, and torí pọ́n dẹ̀ ti wọnú wa ni. Ẹ jẹ́ kí á mọ Yorùbá, ká mọ ọmọ ọkọ sí ọmọ àlè. Ẹ má gbàgbé, ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ọmọ àlè ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Fúlàní ni. Ẹ lè bá ọmọ Yorùbá ń bẹ. Yorùbá tó bá mọ nǹkan tó ń ṣe, ẹ ò lè bá ń bẹ. And we have to wake up. Ṣe irú nǹkan báyìí, ẹ mọ̀ àti ráwọn àáfàá tó ń sọ pé, "Ah, Fúlàní ni mí o, bàbá bàbá mi ẹ kíní ibì kan ló ti wá o, Ṣókótó làwọn ti wá, làwọn ti rìn, wọ́n wá ti pẹ́ ń bí, wọ́n ti fẹ́ yàwó ẹlòmíì, Yorùbá gan ló máa fẹ́." So wọ́n ti dilute ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá, wọ́n ń dilute ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ká jí o. Ẹ̀sìn Islam kò kì í ṣẹ̀sìn ogun ni o. Ẹ mọ̀ tí wọ́n máa ń tẹnu mọ́, ogun ni o. Ẹ má gbàgbé Quran chapter 8 verse 39. Ẹ lọ jà wọ́n lógun títí kò fi ní sí nǹkan kan mọ́, tí gbogbo ẹ̀sìn máa fi jẹ́ ti Allah nìkan pátápátá. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè ti wá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àwọn nǹkan báyìí a máa máa gbé wá, ẹ máa rí èrè lásán ni Allah pẹ̀lẹ́ rí. So ìyá wa Queen Láyọ̀mí ti wà ń bẹ̀, so ìbéèrè tí wọ́n fẹ́ béèrè, ẹ lè béèrè lọ́wọ́ wọn. Ẹ ṣe, Queen, ṣe wà ń bẹ̀?
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣe sùúrù, Mr. Onífádé. Queen, ẹ béèrè ìbéèrè yín lọ́wọ́ Láyọ̀mí, wọ́n ti wà ń bẹ̀.
Ẹ kú atótónu àtàárọ̀. Àtìgbà tí mo ti jí ni mo ti wà online. I'm really enjoying it. Ìyá wa Láyọ̀mí, ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa. Mo fẹ́ béèrè ìbéèrè kan ní nígbà tẹ sọ wípé minimum age, at least, tí ò bá kí n ṣe pé nǹkan wrong medically, ọmọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nǹkan oṣù lọ́gọ́mọ ọdún 11. Tọ́mọ yẹn bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ lọ́mọ ọdún 11 náà, ṣé ó tọ̀nà ká fi ọmọ ọdún 11 lọ́kọ? Ìbéèrè mi nìyẹn.
Ìbéèrè tẹ́ ẹ béèrè, ẹ ṣé gan ni, ìyá wa. Àkọ́kọ́ náà, yàtọ̀ fún pé Islam, mo mọ̀ wípé nílẹ̀ káàárọ̀ oòjíire náà, àwọn ìgbà kan wà, even ìgbà tí ẹ̀sìn ò tíì dé, ó jẹ́ pé, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Hello, okay.
Mo wà pẹ̀lú yín.
Ìgbà kan wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí ẹ̀sìn ò tíì dé, tó jẹ́ pé nǹkan oṣù àkọ́kọ́ táwọn ìyá bá rí, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ilé ọkọ náà ti lọ máa ń ṣe. Even ìgbà tí Islam ò tíì dé ní ilẹ̀ Yorùbá, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àbí kò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ má bínú o.
Ìtọ́ wèrè lẹ́yìn ọmọ àlè Ìtọ́ wèrè.
Nílẹ̀ Yorùbá náà, ẹ kàn dáhùn. No, ẹ̀hún Mr. Onífádé, ẹ má sọ̀rọ̀ bí ìjà, ẹ má bínú. Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣẹ́gẹ̀.
Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tẹ bá rí
Kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa.
Kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni, kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀.
Láyé. Ṣùgbọ́n tẹ bá wá lẹ́rìí o.
Mò ń gbọ́ eléyìí for the first time. Ṣé ẹ rí èmi àkọ́kọ́ náà, èmi ò ń ja ìjà ẹ̀sìn.
Gbogbo ẹ má bínú, ṣe no kò sẹ́ni tó jàjà ẹ̀sìn, ẹ má bínú.
Mi ò àgbọ́yé tí mo fẹ́ gbọ́n bì báyìí.
Ẹ̀hún sí Sister Láyọ̀mí, má bínú, Sister Láyọ̀mí.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àwọn nǹkan míì wà tí èyí
Farabalẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Sister Láyọ̀mí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes, sir.
Ẹ̀hún ṣe rí nǹkan tí Sister Láyọ̀mí sọ yìí, ẹ̀sìn Islam ni ló máa ń ṣe nǹkan yìí. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Inú ẹ̀sìn Islam ni gbogbo wa ti mọ̀ pé ọmọ obìnrin kò gbọ́dọ̀ ṣe nǹkan oṣù àkọ́kọ́ àbẹ́lẹ̀ kẹta nílé bàbá ẹ̀. Ẹ̀sìn Islam ló ń gbé kiri. Àwọn Fúlàní àti àwọn Lárúbáwá dẹ̀ ló ní. So kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ tá a bá wá rí Fúlàní tó ń gbé nílẹ̀ Yorùbá, ó lè máa ṣe bá wa. Yorùbá a kì í ṣe nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe.
Ok, Yorùbá ò ṣe nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Rárá, kò ṣe culture wa rárá, culture Arab ni.
Kò but èmi ní àwọn tó jẹ́ pé Yorùbá original Yorùbá ni wọ́n, and wọ́n ṣe ẹ̀sìn yàtọ̀ fún ìṣẹ̀ṣe, tí nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ ní agbègbè koríko tí wọ́n wà.
Mummy, ṣé nílọrin? Ṣebí nílọrin ni?
Ìlọrin kọ́. Ní àwọn side èmi ní
Ní ìlú wo ni?
Ẹ̀hún ìyá ìyá wa ṣẹ̀ṣẹ̀ kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ pé nílọrin Yorùbá ò ṣe bẹ́ẹ̀ rí.
ní side Ọ̀ṣun, àwọn oko Ọ̀ṣun.
Ẹ máa gbọ́ ẹ ní àwọn èyí ṣẹ́yìn
Kò tiẹ̀ sí nǹkan tó jọ
Oko Ọ̀ṣun.
gbé lọ́sùn, ṣẹ́ gbé lọ́sùn.
Láyé.
Mo ní ẹni tó gbé bẹ́ẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ náà.
So ẹ máa lọ, ṣé Yorùbá wà lẹ́ni àbí Fúlàní?
I have not witnessed it o.
Ẹni sọ, ṣé Yorùbá lẹ́ni àbí Fúlàní?
Yes na, they are Yorùbá.
So ẹ jẹ́ ká béèrè wọn ṣé mọ̀ pé níbí báyìí ń sìn gbogbo ilé, ṣé mọ̀ pé nígbà tí Sister Láyọ̀ dé pẹ̀lú orúkọ wọn, àwa gan mọ̀ pé wọn kì í ṣe Yorùbá àgbà tí wọ́n fẹnu ara wọn sọ.
Yorùbá ni wọ́n.
No, kò fọ́ kíní yóò fọ́ ní. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Gbogbo àwọn ọmọ Yorùbá kan wọ́n pọ̀, àwọn ọmọ Yorùbá bíi tiwa wọ́n pọ̀ tó jẹ́ pé Sulaimon Farouk, Àti ìmọ̀ọ́mù Ọ̀fà, àwa ti ń sọ fún wọn lọ́sìn over 5 years ago pé Sulaiman Farouk àti ìmọ̀ọ́mù Ọ̀fà Muideen àti Olúwo pé wọn kì í ṣe ọmọ Yorùbá, àti Toilet tó jẹ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé ọmọ Fúlàní ni wọ́n. Àwọn èèyàn sọ fún wa ó tí o, Yorùbá ni wọ́n náà, Yorùbá ni wọ́n, wọ́n ń sọ Yorùbá, wọ́n ń jórúkọ, wọ́n ti ń sọ bẹ́ẹ̀ fún wa. Sulaiman Farouk ń jẹ́ bí Àjàdí Àbájáni, Muideen ìmọ̀ọ́mù Ọ̀fà náà ń jẹ́ bí Àjàní àbí. Àwọn adẹ̀ tí ń sọ fún àwọn èèyàn pé wọn kì í ṣe Yorùbá. Àwọn kan tí àwọn èèyàn wa kan ti ń pè wọ́n ní Yorùbá tipẹ́tipẹ́, àfìgbà tí ìjà dé tí Mudiru Mọ́ríkàs ń sọ fún wa pé, tó ń sọ fún àwọn méjèèjì pé ẹ má dá sí ọ̀rọ̀ àwa Yorùbá, àmọ̀ra wa, ẹ̀yin ò bá wa tán. Ìgbà tí Mudiru wa sọ bẹ́ẹ̀ lọ́wọ́n náà ẹ̀ṣẹ̀ wá jáde. Àwọn mọ̀ pé bàbá àwọn Fúlàní lọ́wọ́n, àwọn wá láti Mali, ìkan kejì lóun wá láti Guinea dé Kánò táwọn tó délẹ̀ Yorùbá. Irú àwọn Fúlàní bẹ́ẹ̀ náà ni Sista Láyọ̀ lẹ́ ń sọ tí ẹ mọ̀ pọ̀ wọn ara yín ni. Ìran Yorùbá wa òun ṣe àwọn nǹkan bẹ́ẹ̀, bíi kí wọ́n bá màálù sùn, ìran Yorùbá òun ṣe, ìran Lárúbáwá ló ń ṣe, àti ìran Fúlàní. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta lè máa kà jáde fún yín pẹ̀lú ẹ̀rí, torí a kì í sọ̀rọ̀ lórí ń bíbá ẹ ṣe.
Ok, mo gbọ́ àlàyé yín. Ṣé rí, àkọ́kọ́ náà, I normally watch this live. Mo máa ń wo live yìí, mo dẹ̀ máa ń follow up àwọn nǹkan tí wọ́n dẹ̀ máa ń ṣe. Most of the time mo máa ń listen, mo dẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ one or two things níbẹ̀. But ní tèmi, èmi believe pé, mo nígbàgbọ́ pé gbogbo wa ìkọ̀ọ̀kan náà ni wa, àti Yorùbá, àti Haúsá, àti Fúlàní, àti Igbo, we are all human being. Humanity come first. So far pé mi ń ṣe Yorùbá àbí, but mo ń sọ Yorùbá lẹ́nu, mo ń sọ Yorùbá lẹ́nu dáadáa, tó yẹ pé ọmọ tán bí nílẹ̀ Yorùbá mi gan kò lè sọ Yorùbá tí mò ń sọ.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹ̀sìn Islam kò sọ fún wa pé humanity come first o. Ó ní ẹni tí kò bá ti ṣe Islam, ẹ pa wọ́n ló sọ o. Ẹ̀yin tún ti ń yí nǹkan míì padà. Èdè tẹ́ ń pè yìí ti yàtọ̀ sí nǹkan tó wà ní Kùránì yìí o. Àbẹ́ẹ̀ kìí ṣe mùsùlùmí ni?
Ṣẹ́rí, mummy wa, àkọ́kọ́ náà, bóníkálùkù ṣe máa ń tú Alukoran, torí ẹ̀ náà fi máa ń sọ pé kéèyàn gbọ́ àgbọ́yé ẹ̀, kéèyàn sì lọ fún ẹ̀kọ́ rẹ̀.
That does not classify you to be a Yoruba. Before you can be a Yoruba of a kó tó lè belong to a particular group, bóyá you are born by blood from that race, that's when you belong there. Torí èmi báyìí, mo lè sọ Gẹ̀ẹ́sì, even tí bá sọ Gẹ̀ẹ́sì gan, èmi àti ọmọ Europe a máa jọ máa fó ni, but that does not make me to be an Europe àbí others. So be able to speak their language does not make
No, English is an official language. Ẹ ti understand? Official language ní English, and we going to school to go and study it. Yorùbá náà, ìgbà tí mo lọ school, a ṣe Yorùbá náà. But èmi máa Èmi máa ń nígbàgbọ́ kan pé ẹni tó bá ti lè sọ èdè tí èmi gbọ́, èmi ti kà kún ara tèmi.
Sálàyọ̀mí, wọ́n ti bá yín gbé Kùránì yẹn sí.
Whether that person is not from where I'm from or tó bá ṣáà ti gbọ́ èdè mi, ibi tí èmi ń gbé dàgbà, tó bá ti lè mọ èdè wọn sọ, wọ́n ti kà ẹ́ kún bí ara wọn, wọn ń yà lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ Sister Láyọ̀mí, bí àwa, ẹ má gbọ́, Sister Láyọ̀mí, báwa Yorùbá ṣe rí nìyẹn, àmọ́ níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, ẹ má bínú, níbi tá a bá dé, ẹrú gbúdọ̀ mọ́ra ẹ̀ lẹ́rù, kí wọ́fà mọ́ra ẹ̀ ní wọ́fà.
Sorry to say this. Yorùbá Yes, sir. What?
Tẹ́lẹ̀ a máa ń kóyàn mọ́ra, àti Ìgbò àti Haúsá àti Fúlàní là ń kó mọ́ra. Níbi tá a dé yìí, a ti fi ṣe àti wọ́n ti gé àgé mọ́, kò sí yẹn mọ́. Téèyàn bá gbé ọ̀rọ̀ tútù wá fún wa, àbọ̀rọ̀ dúdùn, ẹ Fúlàní Yorùbá ìkan náà ni wá. No o, Yorùbá làwa, Yorùbá ni wá.
Bàbá mi olówó Èkó, bàbá mi olówó Èkó, ṣé máa gbọ́ ṣé máa gbọ́ one thing?
Ẹ má bínú, ẹ má bínú, Yorùbá ni Yorùbá ń jẹ́, Fúlàní ni Fúlàní ń jẹ́. Ẹ wo gbogbo ibi tí wọ́n tú ní Òkè Ọdẹ, Baba Ńlá, Ìgbómìnà, ẹ wo bí wọ́n ṣe babẹ̀ jẹ́. Àwọn Fúlàní ló wá babẹ̀ jẹ́ o, tí wọ́n dẹ̀ ń pariwo Allahu Akbar. Àwọn Fúlàní kankan wọn nílẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ ó. Fúlàní tó wà nílẹ̀ Haúsá, wọn ò sọ ó. Ẹ wò gbà tí ní Edo State tí wọ́n pa Fúlàní mẹ́ta péré, ẹ wo bí gbogbo àwọn governor, senator, àwọn mínísítà, olóṣèlú Fúlàní, bí wọ́n ṣe ń pariwo. So lọ́wọ́ táwa wà ń sìn, èèyàn kan wà lè máa bá ara rẹ́rìn. Ah, èmi dẹ̀ mo dẹ̀ ṣe nìyẹn o, èmi dẹ̀ nice o. Àwọn ò sí fún yẹn mọ́ o, ojúfojú nísìn báyìí sìn, àwa àti Fúlàní kò sí nǹkan tó dá wà pọ̀ mọ́.
Ṣé ẹ má ẹ má bínú, bàbá olówó Èkó, bàbá olówó Èkó.
Lẹ́yìn ẹ má ẹ má bínú, ẹ má bínú, lẹ́yìn ààrẹ wa, ẹ má bínú, lẹ́yìn ààrẹ wa, ẹ má gbọ́, lẹ́yìn ààrẹ wa nìkan nìkan ẹyọ kan, àjọṣepọ̀ kan òun dẹ̀ ló ń fà wá pẹ̀lú Fúlàní. Àwa àti Fúlàní a bá wọn ṣe mọ́, a lè máa fọ̀rọ̀ sábẹ́ àwọn Fúlàní. Ìsìláàmù náà ni wọ́n ń lò, ni wọ́n fi ń balẹ̀, lọ́ fi ń ba ọgbọ́lẹ̀ tí wọ́n bá dé jẹ́. Ẹ wo ilẹ̀ Ibo nsìn, tó bá sọ̀rọ̀ lọ́la, Fúlàní lẹ́nugun, Fúlàní l'Anambra, Fúlàní Sokoto, Fúlàní Màídúgùrí, Fúlàní Jos, Fúlàní Benue. Kí ló dé? Ẹ̀dẹ̀ sọ tá bá rí Fúlàní kan tó da, àwa torí ẹyọ kan tó da yẹn, àwa ní àwọn tó kù ti da.
Bàbá olówó Èkó, ṣé wọn pé ẹ̀yin dúró nísìnyí, Ẹ gbọ́ àlàyé mi. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin dúró nísìnyí pé ẹ dúró ní dúró pé Yorùbá, ẹ fẹ́ dúró fún Yorùbá kó. Èmi náà bí mo ṣe wà yìí, I'm not in support of what is happening in northern or in any part of the country pé bóyá Fúlàní, but wọ́n ní Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní olè ń ṣàdédé jà tí ò bá ní ọwọ́. Ẹ bá mi parí, ẹ má bínú, ẹ dákun.
Tí ò bá lọ́wọ́ onílé nú.
Tó bá pòwe nínú
So ẹ jẹ́ ẹ jẹ́ ń sọ
Olè olè
parí ẹ̀.
Ẹni sùn, ẹ jẹ́ ń sọ onílé tó wà ń bẹ̀.
Ẹ má bínú náà.
Fúlàní. No, ẹ má bínú. Fúlàní tó ti ń gbé nínú ilé wa, tó ti wà nínú ilé wa, òun náà ni onílé tó ń pe Fúlàní ìta wa. Òun la fi sọ pé báyìí sìn, Fúlàní tó wà nínú ilé wa gan, àbá ṣeré máa fẹ́ lè pa òṣìṣẹ́ ti rówe yẹn. Fúlàní tó ń gbé nínú ilé wa ń sìn, Bá Fúlàní ẹ wo bàbá ńlá Fúlàní ló bá jẹ́ Òkè Ọdẹ Fúlàní, ẹ̀wọ̀n Ìgbómìnà Fúlàní, Ìgangan Fúlàní, Ọ̀yọ́ Fúlàní.
Kò ń ṣe Fúlàní nìkan náà. Ṣé rí Yorùbá náà à ń ẹ má jẹ́ kí n parọ́ fún yín.
Ṣé Fúlàní nìkan ló wà láfíríkà ní? Gbogbo ibi tó bá dé bí kò dabẹ̀rú pẹ̀lú Islam.
But ok, ṣé ẹ mọ̀ tí news ti bàbá ńlá tó ṣẹlẹ̀ yẹn?
So àwọn òbí Fúlàní ṣe
Ẹ mọ̀ pé wọ́n padà sọ pé ọba wọn àti queen kan ó lọ́wọ́ sí bó ṣe ń ṣẹlẹ̀ níbẹ̀.
No, ẹ jẹ́ n sọ fún yín. Ẹ ṣe tí wá ẹ máa gbọ́, ẹni sùn, ṣe tí wàá gbọ́ ìròyìn bí wọ́n ṣe mọ́ àwọn Fúlàní tí wọ́n wá síbẹ̀, àwọn Fúlàní tí wọ́n lọ gbé owó fún ọba, propaganda tó fẹ́ ṣe, ó yẹ ká sọ títa fọ́wọn èèyàn.
Ṣé Fúlàní lọ́ba wọn?
Wọ́n wá bá ọba pé àwọn fẹ́ máa da màálù, àwọn fẹ́ ní kára, wọ́n dẹ̀ fún ọba lówó. Àmọ́ ńgbà tí wọ́n máa yí nídàkejì ńsìn, wọ́n ní wọ́n fún ọba ní ṣíẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìròyìn padà ti sọ fún wa, àwọn èèyàn ló wá bá ọba pé àwọn fẹ́ máa ṣe kára, wọ́n dẹ̀ fún ọba lówó. Ọba ò dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ wá wọnú ìlú láti wá pa èèyàn ni. Ṣé baba ńlá gba owó? Ṣé Òkè Ọdẹ gba owó? Ìgbómìnà ṣọba wọn gba owó? Gbogbo ibi tí wọ́n dé, kí ló dé náà? So báyìí sìn, Fúlàní ẹyọ kan bá da, a lè torí ẹ̀ sọ pé Fúlàní tó kù a máa bá wọn fẹ̀yìn. Kí Fúlàní mọ́ra ẹ̀ ní Fúlàní. Àwa Yorùbá dúró Yorùbá lẹ́yìn ààrẹ wa nìkan tó ń wà jọṣepọ̀ Fúlàní.
Ṣé ẹ wá ní bèmí fẹ́ yín báyìí?
No, ẹ máa gbọ́, a lè máa sọ̀rọ̀ sábẹ́ àwọn fún yín. Àwọn ò sọ fún yín pẹ̀yìn ò dá o, àmọ́ à ń sọ pé gbogbo Fúlàní tẹ́yọ kan bá dánú ẹ̀, a lè wá sọ pé torí ẹyọ kan yẹn àwọn tó kù ti dá. Fúlàní ò dá. Èmi máa sòótọ́ ọ̀rọ̀. Jos, Fúlàní ló ń pa wọ́n bẹ̀. Kaduna, Fúlàní. Calabar, Fúlàní. Enugu, Fúlàní. Kwara, Fúlàní. Ọ̀yọ́ State, Ṣé Fúlàní nìkan ló wà láfíríkà ni? So ẹ jọ, àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Nǹkan tí Fúlàní dẹ̀ ń lò ní Kùránì ni wọ́n ń lò, òun láti gbé síta fún yín.
That's the question.
Tẹ́ bá lè kà, ẹ ṣe.
Kò tẹ́ bá wo màmá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìyá mi, ṣé bẹ́ẹ̀ mọ́ tó pè ní Usman Malam Danfodio? Ṣé gbórúkọ yẹn rí? Ṣé ó ring bell?
Yes ma.
Ṣé ẹ gbọ́ ìtàn itú tó pa ní Gòbìrì tó sọ di Sókótó lẹ́ni? Màmá mi, ṣe wà ń bẹ̀?
Yeah, mo wà ń bí, mo wà ń bí, mo ń gbọ́ yín mà.
Mo ní ẹ rí, ẹ ṣáà ti gbọ́ nínú ìtàn tó ṣe fún àwọn Haúsá, Usman Danfodio, n tó ṣe fún àwọn Haúsá, tó gba ilẹ̀ wọn, tó pa gbogbo àwọn èèyàn wọn, tó gbọba wọn, tó gba ilẹ̀ wọn, tó sọ di Sokoto Caliphate lénìí. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ṣé Fúlàní ni àbọ̀mọ Ẹni sùúrù.
But do you know this same No, do you know this same Hausa that you are talking about?
Ẹni sùúrù. Ṣé Fúlàní ni?
Hausa don't claim Hausa again. They only claim that they are Fulanis. You will never hear Hausa person say, "I'm an Hausa."
Ẹ gbogbo ọmọ Yorùbá, Yorùbá, ṣe ti gbọ́?
They will tell you, "I'm Fulani," because I was born and
Wà ń bẹ̀, Fúlàní nìkan ló kù. Ẹ ti pa wọ́n tán.
Ọmọ Yorùbá, ṣe ti gbọ́ o?
Pa wọ́n tán náà. Ẹ mọ adúrú Chibok girls, 200, 500, 300, 10 mẹ́ta mẹ́ta tẹ́ ti pa tán.
Àfọ̀njá Àfọ̀njá náà.
Èmi ò sí fẹ́ o, lọ́dọ̀ láti pa wọ́n tán.
Ẹ̀yin ni náà.
Àfọ̀njá bó ṣe pa Bó ṣe pa Àfọ̀njá náà nìyẹn, bó ṣe pa ọba Gòbìrì nìyẹn.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò wa. Ẹ jọ̀ọ́, so ms, ẹ jẹ́ àtẹ̀síwájú. So Sister Láyọ̀, ẹ ṣe tẹ abíṣẹ́lẹ̀ bá wa ka Kùránì ní èdè Lárúbáwá, àwa fẹ́ tẹ̀síwájú.
Wọ́n fẹ́ ka Kùránì fún wa láti sọ ibi tí ìfẹ́ wà ń bẹ fún wa, pé ìfẹ́ ni gbogbo ẹ̀, ìkan náà ni gbogbo wa, torí mi ò rò bó wà tó bá wà nù Kùránì kan kà fún wa kárẹ̀.
Ẹ tẹ̀síwájú. Ẹ ṣe.
Wọ́n ti mute ọ.
Ó ti bọ́lẹ̀, ó ti lọ.
Ẹ jẹ́ àtẹ̀síwájú náà, àwọn kàn give opinion tiẹ̀ ní so.
Alright, so nǹkan
A dẹ̀ ti sọ nǹkan lè máa lo sàkámà ń jẹ yẹn fún wa pé ìkan náà ni Fúlàní rí wa bí ìkan náà ni. Ẹ jẹ́ má lọ máa tẹ̀lẹ́nu.
So nǹkan tí a fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ náà nìyẹn pé ẹ̀sìn Islam, in fact, we are not one with Muslims. Let's put it that way. Ẹni tó bá yẹ jẹ́ mùsùlùmí tí wò dẹ̀ kì í ṣe mùsùlùmí, ẹ̀ kì í ṣe kankan náà. Mr. Onífádé, ẹ fẹ́ sọ̀rọ̀? Ẹ ká ẹ kàn sọ̀rọ̀.
Ẹ káalẹ́, mo kí gbogbo ilé. Ṣe rí ohun tí mo máa ń sọ nìyẹn pé wèrè wèrè ọmọ àlè Yorùbá ló ń ṣe Islam lọ́wọ́ yìí. Ẹ gbọ́ gbogbo irọ́ irọ́ àti àwọn ohun tí ò rí bẹ́ẹ̀ tó wá ń sọ nípa ilẹ̀ Yorùbá. Ṣe rí n tó kọ́kọ́ fẹ́ mú mi sọ̀rọ̀, daughter mi, second daughter mi, she started at this, mi fẹ́ dárúkọ ẹ̀, at 9, at age 9.
So does that mean pé kí bí mo bó ṣe bẹ̀rẹ̀ yẹn sì kí wá ní kókè ilé ọkọ kó lọ sílé ọkọ? So ṣe rí, ohun tí mo fẹ́ sọ, mo ti sọ time kan rí. Ẹ jẹ́ kí everybody, every individual, ẹ jẹ́ ká padà lọ sí ilé village yín. They are taking over your village quietly. Ẹ̀yin tẹ́ ẹ bá lè lọ sí village, ẹ pè wọ́n nílé. Anybody tó bá ti wá síbẹ̀ yẹn pé òun báyìí báyìí báyìí, àbó òun fẹ́ òun wá ṣe Islam, kọ́kọ́ àtòun àti kọ́kọ́ lé wọn dànù náà. Their plan is to take over those small small villages, because village ni gbogbo wa ti wá sẹ́kọ̀ọ́. Over the time ló dé pé àwa base sẹ́kọ̀ọ́. Ṣe tí ń get? Bàbá bàbá tèmi village ni, ọmọ Onífádé lèmi. Ṣe ń get báyẹn? So ọmọ Abẹ́òkúta dẹ̀ ni mi. Mo dẹ̀ mọ mo mọ mo mọ mo mọ mo mọ lèmi dáadáa. Ṣe ń get báyẹn? Ẹ wo ọmọ àlè játijàti tó wá ń sọ pé Ìlọrin ìlú Fúlàní ni. Ṣé Ìlọrin yẹn ṣó jẹ́ orúkọ Yorùbá? Ṣó jẹ́ orúkọ Fúlàní? So and as time goes on, èmi mọ̀ it's just ọ̀rọ̀ àkókò àti àti ìṣẹ́jú ni. Ìlọrin, we are going to take over Ìlọrin. The only thing tí mo fẹ́ sọ sí, anywhere you see Islam is Muslim people, treat them like a stranger, treat them like a total stranger. So tẹ bá ti fún òkú mọ́ lẹ́tẹ̀ tí ń treat wọn bí stranger, ẹ rí pé ah, oni for them to even identify themselves as a Muslim, ó máa jẹ́ nǹkan ojú títì. Can you just imagine the way ẹwẹlẹ and àwọn wèrè tó lọ ń fẹ́ Fúlàní, tó ń fẹ́ tí wọn ò fẹ́ Yorùbá yẹn, ohun tí wọ́n ń dálẹ̀ lélẹ̀, ohun tí wọ́n ń dálẹ̀ lélẹ̀, wọ́n ti ṣẹ́rí blood Yorùbá, ó ti wà contaminated. Wọ́n ti wà àárín wa gan, wọ́n ti wà àárín wa gan nísìn. Ẹni Fúlàní tó bá ti ń tajà lọ́dọ̀ yẹn, ẹ má bára ọjà. Ẹni Fúlàní tó bá ti ń tó ẹ, because they have their plan, they are very strategic. I'm telling you, it's a game plan. Wọ́n á mọ́mọ́ yín, wọ́n á fẹ́, wọ́n á ní ẹ má worry, kò mí nǹkan kan. Irọ́ ni, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. It's just time, it's just time. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, because inú bó tẹ̀ ṣe bó ṣe wà lókè yẹn tó ń sọ̀rọ̀ yẹn, inú ń kọ́kọ́ inú ń bí mi, inú ń bí mi gidi gan. Ẹ ń ṣe Yorùbá náà, ẹ ń ṣe Yorùbá. Why you people, ẹ kàn ṣàfẹ́ ẹ fẹ́ ilẹ̀ tẹ́ gbà gan tipátipá, ti òjòrò tòjòrò, tó le tó le, tógúntógún lẹ́ fi gbà á. Dẹ̀ máa gbà padà, bọ́fẹ́ bọ́kọ̀, á máa gbà á. Tó bá ti tó time, á máa gbà á. Enough of all this, enough. Ẹ ṣe, Ọlọ́run àtúbà, Elédùmarè àtúbọ̀ máa kún lápá, kò ní sú yín, kò ní rẹ̀yìn.
Yeah, ẹ ṣé gan. So ká bẹ̀rẹ̀ láti àyà tá a gbé síbẹ̀ yìí. Torí èmi kan fẹ́ tì ṣé Big Joes wà ń bẹ̀? Àwọn Big Joes ló yẹ kán ṣètò yìí. Ok.
Ó wà bí.
Ok, ẹ ká bẹ̀rẹ̀ láti ibi ìṣòro afẹ́ kábì kan lánàá yí pé nínú Islam, gẹ́gẹ́ àwọn tó wà pẹ̀lú wa lánàá, a kà á lánàá pé nínú Islam, mùsùlùmí lè jẹ, ó lè pa ẹni tí kò kí ń ṣe mùsùlùmí, kí wọ́n pa á, kí wọ́n dẹ̀ jẹ tí ebi bá pa.
Tí wòlímọ̀ yẹn lẹ̀ bá kọ́ ṣe náà.
Ok, ibi wòlímọ̀ yẹn ká bẹ̀rẹ̀. Ṣé Koko Zaria wà ń bẹ̀? Ṣé Koko Zaria wà ń bẹ̀ ṣá?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Alright.
Mo wà ń bẹ̀.
Àwọn kinní tó máa ń kà tó bá fẹ́ ṣe wòlímọ̀ yẹn, so mo máa ka, ẹ mọ̀ pé wọ́n máa ka Fatia àti Bakora 1 to 5. So ẹ jẹ́ kí n kọ́kọ́ ka Fatia yẹn. Tí n bá kà á Fatia yẹn, àwa ka ìtumọ̀ Fatia yẹn. So máa ka Fatia, máa ka Bakora, àwa ka ìtumọ̀ ẹ̀. So irú ìwọ tó yẹ pé o lọ fi ọmọ ẹ sílé kéwú, tàbí àwọn àfáà wa ń dì sọ́bẹ̀ pé ah, ọmọ yìí ti tó lọlé, ó ti tó ṣe wòlímọ̀, ó yá, ẹ ká yẹ kó wá ṣe wòlímọ̀ kíní kan. Àwọn nǹkan tó máa ń kà tó bá fẹ́ débi wòlímọ̀ tí gbogbo yín máa náwó, báríkà rẹ, báríkà rẹ, òye báríkà rẹ, kíní kan ti ṣe wòlímọ̀, báríkà rẹ mọ̀ báríkà rẹ.
Dáadáa o, ọmọ ọkà dáadáa o, Big Josie ṣe wòlímọ̀ o, ọmọ ọkà dáadáa.
So ẹ jẹ́ ká sáré ṣe wòlímọ̀ ní ibi ìráńpẹ́ lálẹ́ yìí.
Kéwú ló yẹ wá ká máa ké, onímọ̀ tábòsí ò ní lè wọ̀ o, àbòsí wọ̀wé o.
So tó bá ti débẹ̀, ọmọ yẹn á jókòó, wọ́n á ti gbé kinní yẹn, Fatia àti Bakora, wọ́n á ti lọ bá prince ẹ̀ ní ọ̀dọ̀ àwọn prince press, wọ́n á gbé sínú gíláàsì fún àwọn kan ní. Kódà Naira Marley tí ọ̀rọ̀ tiẹ̀ gan, ó dà ń pé nílé tàbí tí ó bá ti fàya. A lot of people ti ṣe wàlímọ̀ bí tí wọ́n mọ̀ pé ìkàkùkà náà kà. Àwa ka kinní yẹn sìn, àwa ka ìtumọ̀ ẹ̀. Wọ́n á ní
Bismillahir Rahmanir Rahim. Akọ́kọ́ ka Fatiha. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Gairil maghdubi alayhim waladdallin. Gbogbo àwọn tó bá ń bí a ṣe àmín. Ọmọ yẹn á ti wá ní Suratul Baqara, Alif Lam Mim. Dhalika likitabu la raiba fihi hudan lil muttaqina. Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfikuna. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinuna. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun.
Àmín.
Báríkà rẹ̀, báríkà rẹ̀ òye.
Ọmọ ṣẹ́ dọ́là rẹ Lọ sẹ́wó.
Ó yá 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 yá, ẹ máa náwó, ẹ máa kọrin. Báríkà rẹ̀, báríkà rẹ̀ òye. Báríkà rẹ̀.
Báríkà rẹ.
MS bàbá ti ṣe wòlíì mọ̀ báríkà.
Báríkà rẹ. Òun àti fídíò tí wọ́n jọ kó àwo pọ̀.
MS bàbá ti ṣe wòlíì mọ̀. Báríkà rẹ̀. Wọ́n máa máa náwó fọ́mọ yẹn, wọ́n á máa náwó, wọ́n á máa lùlù.
Báríkà rẹ òwe.
Ẹ̀yin ìyá ọmọ yìí dà, ẹ wá yẹ sí i.
Ah, ẹ̀yin ọmọ yìí dá, ó yẹ kó wá owó àlùbáríkà.
Àwọn olè aláìfẹ́ kan ṣe.
Ọmọ yìí ti ka Kùránì yẹn tán, àlùbáríkà. Ah, ó yá, ó yá. Ah, ẹ̀yin ìdílé ọmọ yìí dá, ìdílé ìyá ẹ̀dá, ìdílé bàbá ẹ̀dá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹgbọ́n jẹ ó yá.
Àwọn ìdílé ìyá rẹ̀ wá ó, kí ló dé?
Ah, Hey.
Àwọn ọ̀rẹ́ bàbá ọmọ dà?
Ah, Ẹ wá jẹ́ ká ka
Àwọn olè. Àlọ́ kí ni ìgbésí ayé yàtọ̀ sí ìgbésí ayé aníní?
Ẹ ká ka ìtumọ̀ kìíní yẹn, ká ka ìtumọ̀ Fatia àti ìtumọ̀ Bákọ́rà tá a kà yẹn, kẹ́ ẹ wá gbọ́ ìtumọ̀ ẹ̀. Bóyá ìkan nínú èpè tàbí àdúrà ẹ wá máa fi ránṣẹ́ sí àwọn àáfàá yẹn. So Fatia tá a kọ́kọ́ kà, ẹ jẹ́ ká ka Fatia yẹn ní Gẹ̀ẹ́sì àti ìtumọ̀ ẹ máa gbọ́ o. In the name of Allah, the most compassionate, the most merciful.
Ní orúkọ Allah, aláàánú jùlọ àtàláàánú.
All praise is for Allah, Lord of all worlds.
Gbogbo ọpẹ́ ni fún Allah tó jẹ́ olúwa gbogbo ayé.
The most compassionate, the most merciful.
Allah aláàánú jùlọ, aláàánú.
Master of the day of judgment.
Olùdájọ́ ọjọ́ ẹ̀san.
You alone we worship and you alone we ask for help.
Allah nìkan làwọn máa jọ́sìn fún, ọ̀dọ̀ ẹnìkan làwọn máa ti béèrè ìrànlọ́wọ́.
Guide us along the straight path.
Allah tọ́ wa sí ojú ọ̀nà tààrà, ọ̀nà tóóró.
The path of those you have blessed,
Ọ̀nà wọn tí o ṣe ìrànlọ́wọ́ fún.
not those you are displeased or those who are astray.
Kó má jẹ́ ọ̀nà àwọn tó ti ṣìnà, àwọn tó ń bínú sí, àwọn ẹni ẹ̀kọ́.
Ìyẹn ni Fatia o. So ẹ wá jẹ́ ká bọ́ sí Ẹ wá jẹ́ ká bọ́ sí Bakora.
Àwọn Christian àtàwọn Jew.
Alif Lam Mim.
Ìyẹn kò nítumọ̀.
This is the book.
Wọ́n ní ìwé yẹn rèé.
There is no doubt about it.
Kò sí iyèméjì nípa ìwé náà.
A guide for those mindful of Allah.
Ìwé àwọn tó máa tọ́ yín tí ẹ ní ìpayà Allah, ìwé tó máa tọ́ yín sí ọ̀nà.
Who believe in the unseen, established prayer.
Àwọn tí wọ́n gbàgbọ́ nípa ẹ̀mí àìrí tí wọ́n máa fi ṣe àdúrà ìwúre.
And donate from what we have provided for them.
Tí wọ́n dẹ̀ máa ṣe, wọ́n á dáwó nínú nǹkan tí a pèsè fún wọn.
And who believe in what has been revealed to you, O Prophet.
Tí wọ́n gbàgbọ́ nípa nǹkan tí a fi ṣe ìṣípayá fún wọ Muhammadu.
And what was revealed before you.
Àti nǹkan tí a ti fi ṣe àfihàn tó tó di pé wọ́n bí baba ńlá kú baba ńlá kú Muhammadu.
And have sure faith in the hereafter.
Tí wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ lẹ́yìn ayé yìí.
It is they who are truly guided by their Lord.
Àwọn ni àwọn tí Olúwa wọn tọ́ sí ọ̀nà tòótọ́.
And it is they who will be successful.
Àwọn ni àwọn tí wọ́n máa jáwé olúborí.
Ó ti tán, nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Nǹkan tẹ́ ẹ kà, tẹ́ ẹ náwó fún àwọn àfáà, tẹ́ ẹ ṣe báríkà rẹ̀.
Báríkà rẹ̀ òwe báríkà báríkà rẹ̀.
Bóyá àmọ́ bóyá Koko Zaria lè rí nǹkan tó fẹ́ sọ sí i, bóyá nǹkan tá a kà yẹn, bóyá ó nítumọ̀. Tí ìwé náà rèé tó máa jẹ́ olùtọ̀nà fáwọn tó gbàgbọ́ nínú Allah, àwọn tó gbàgbọ́ nínú ẹ̀mí àìrí. Ẹ jọ, Koko Zaria, kí lẹ rí sọ sí i?
Msc tó ṣe wòlíì mọ̀ bá.
Ẹ jọ, Koko Zaria ṣe wà ń bẹ̀?
Ó wà ń bẹ̀. Ṣé nǹkan tá a náwó lé lórí nìyẹn?
Kí lẹ Bẹ́ẹ̀ ni, ọ̀tẹ́ pé Pàṣọ tó wá kọrin.
Ó dà bẹ́ẹ̀, ẹ máa bẹ́tò lọ.
Àwọn èèyàn, ah, Ọlọ́run, ah, báwo la ṣe ṣe, báwo la ṣe kóra, báwo la ṣe bára wa nínú kinní náà ọ̀nà, ah, Yorùbá ti gbọ́n ju gbogbo èlò lọ. Báwo la ṣe kó sínú kinní yìí náà? Ọ̀nà wo làwọn kinní yìí gbà? Ẹ̀yin èèyàn, mo ti sọ, mo tún máa tẹnu mọ́, ẹ yé jẹ ẹran tí wọ́n bá pè ní halal, ẹran tí wọ́n bá ṣe bísímìláì kí wọ́n tó pa. Ẹ̀yin èèyàn, ẹ yé jẹ ẹran yẹn, wọ́n fi ń rúbọ fún Allah ni. Ẹran tó bá dẹ̀ ti fi rúbọ fún Allah, ó léwu, ní jẹ́ kí ọpọlọ àwọn èèyàn kó ṣí, ọpọlọ wọn máa lọ. Òun lẹ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n á rí wípé òkúta làwọn ń forí balẹ̀ fún, àmọ́ ọpọlọ wọn ò ní ṣí, iye wọn ti rá, wọ́n ti ra wọ́n níyè. Wọ́n á rí wípé àwọn ń fi owó ara wọn ra òkúta, àwọn wá ń sọ fún òkúta, wọ́n ń sọ òkúta fún fẹ́ǹsì. Ọpọlọ wọn ò dẹ̀ tún ní jí, kò ní ṣiṣẹ́ wípé ah, síbi kíní yìí, kí ló dé tí a wá ń kówó wa wá? Tí n bá tiẹ̀ fẹ́ fi owó sọ̀kò fókúta, ṣé bí àwa náà lè mọ fẹ́ǹsì nílùú wa ká dẹ̀ máa sọ̀kò fún fẹ́ǹsì? Àmọ́ ọpọlọ wọn ò ní ṣí. Wọ́n á máa rí i pé òkúta làwọn ń pòyì táwọn ń pariwo lábáyékálá úmọ̀ lábáyékì. Wọ́n mọ tún mọ kíní yẹn o. Èmi nìyí àlá, wọ́n dẹ̀ ń yí òkúta po. Èmi nìyí àlá, gbogbo ọpẹ́ ní tiẹ̀, gbogbo iyì ní tiẹ̀, àti gbogbo ìjọba, ìwọ kò ní alábàáṣepọ̀. Èmi nìyí àlá, wọ́n dẹ̀ ń yí òkúta po. Tó o bá tiẹ̀ sọ pé ibẹ̀lẹ̀ ká ní ọpọlọ wọn ṣí ni tó ń wò, ah, èmi nìyí àlá, torí pé nǹkan tó ń sọ yẹn kò kí ń ṣèdè wọn. Nǹkan tí Yorùbá fi kó sí kóló yẹn nìyẹn o, kò kí ń ṣe èdè wọn. Bí ibẹ̀ kan gbé nǹkan kan kẹ́yìn kan wọn Chinese kan kan wà kó ní kan máa sọ pé chinchin chan, kó dẹ̀ pé túmọ̀ chinchin chan yẹn ni pé orí yín burú, ẹ̀ ń ṣe èrè. Àwọn méjì wá fèsì ara wọn, wá jọ ń ṣe chinchin chan chinchin chan, inú wọn á tún máa rẹ́rìn, wọ́n jẹ̀jọ́ ṣépè fúnra wọn ni orí yín burú, ẹ̀ ń ṣe èrè, orí yín burú, ẹ̀ ń ṣe èrè. Àmọ́ nítorí pé wọn ò gbọ́ èdè yẹn, èdè yẹn ò yé wọn, èdè yẹn ò kí ń ṣe tọ̀dọ̀ tí wọn, òun ló fà á tán fi ń ṣe òṣì bí ẹran aṣẹ́wó. Òun lọ́n ṣe ń gbé, lọ́n ṣe ń ṣẹrú nínú ìlú wọn. Wọn ò mọ ìtumọ̀ nǹkan tó ń sọ. Èmi nìyí àlá, ẹ̀dẹ̀ ń yí òkúta po, ẹ̀ ń yí ilé yẹn po. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé àlá yẹn, inú ilé yẹn ló wà. Ọlọ́run Olódùmarè ò nílé, ibi gbogbo ló wà. Ó wà níbi tí mo wà yìí, ó wà níbi tó lówó Èkó wà, ó gba àwọn tó ń gbọ́ wa yìí, Ọlọ́run Olódùmarè ń bẹ pẹ̀lú wọn. Àmọ́ tó o bá fẹ́ sin Allah, o gbọ́dọ̀ kọrí sí ilé Allah. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá iye tẹ́ ẹ ti mòdodo, ẹ tú àwọn èèyàn lẹ̀, ẹ má bayé wa jẹ́. Ọjọ́ iwájú wa òun lẹ fi ń tàfàlà. Ilẹ̀ Yorùbá lẹ fi ń tàfàlà. Ẹjọ́ ilẹ̀ táwọn bàbá wa defend fún wa ní 1840 tó fi dórí wa, ẹ má jẹ́ káwọn Fúlàní yìí lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kan sọ gbogbo àwọn ọmọ Yorùbá dẹrú. Àwọn Haúsá ń sìn, kò sí nǹkan tó ń jẹ́ Haúsá, ẹgbọ́n wọn ní gbogbo wọn ti ń pera wọn Fúlàní. Nǹkan tó fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá náà ni wọ́n fẹ́. Wọ́n ti gba gbogbo ilẹ̀ Haúsá, wọ́n ti sọ gbogbo wọn di Fúlàní. Lọ́dọ̀ wa ń bì náà, wọ́n ti ń dá ìlú tó ẹ̀jẹ̀ àwa ọmọ Yorùbá díẹ̀díẹ̀. Wọ́n ti ń sọ fún yín pé wọ́n ti ń sọ Yorùbá, wọ́n dẹ̀ ń pera wọn Fúlàní. Tó bá yá, wọ́n á tún sọ fún pé Fúlàní ni gbogbo ìran Yorùbá. Àmọ́ kò lè ṣẹlẹ̀, torí pé kò sí bí wọ́n ṣe fẹ́, wọ́n kàn máa gbìyànjú ni. Kò sí, ìran Yorùbá ò kéré nú ayé, ẹ kàn máa gbìyànjú ni.
Tí yóò bá ṣe ẹrú Fúlàní, olúkálùkù ayaṣọ dẹ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàǹbàrí, ká rọ́jú ká gbọ̀nà ọ̀run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mà ló ti ń dọ̀bálẹ̀ fún Gàǹbàrí báyìí. Wọ́n ti ń dọ̀bálẹ̀ fún Farouk Oníkíjìpá, gbogbo àwọn àáfàá Fúlàní yẹn tó Yorùbá dẹ̀ ni wọ́n dẹ̀ ti ń dọ̀bálẹ̀ fún wọn.
Àwọn Gàǹbàrí ti ń gbàdọ̀bálẹ̀ ọmọ Yorùbá. Meanwhile, ọmọ Yorùbá ló ń gbàdọ̀bálẹ̀ Gàǹbàrí. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ tají. Mo mọ̀ pé àwọn ẹran tí wọ́n ti sacrifice fún Allah, àwọn ẹran táwọn Fúlàní ti bá sùn, tí mùdùmùdù sperm àwọn Fúlàní ti wọ inú àwọn ẹran yẹn, òun lẹ jẹ, òun ló ra yín níyè. Ìjọ tó o bá ti sọ pé, ah, nǹkan tí n bá ti fẹ́ máa jẹ ẹran, máa àwọn ẹran mi máa sìn fún ara mi, bó jẹ́ òbúkọ ni, bó jẹ́ ògùnfe ni, máa sìn fún ara mi. Ìjọ yẹn ní iye máa ṣí. Ìjọ tó bá ti gbìyànjú láti mú àwọn nǹkan tẹ́ ń kà ní Lárúbáwá yìí tó kà á ní èdè Yorùbá, ìwọ kan gbé Yasin jọ kan, ìwọ kà lédè Yorùbá tí Yorùbá ní dáná sun Kùránì yẹn. Irọ́ ni ẹ̀sìn Islam, irọ́ ni. Allah ò kì í ṣe Ọlọ́run, Allah ò lè ṣe nǹkan kan, nǹkan kan ò lè ṣe yín. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá kúrò ní ẹ̀sìn, kò sí iná kankan tẹ́ ẹ fẹ́ lọ, kò sálùjọ náà kankan, kò sí. Irọ́ ni gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń sọ fún
Pẹ̀lú àlejò kan ẹ̀hún nísàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ok, afa Cousin, afa Cousin, mi mọ̀ bóyá Cousin tí afa kan náà wà ní DM mi tó tájọ lọ school, Cousin náà ni, kò níṣẹ́ báyìí, iṣẹ́ àfa ló yàn láàyò. Ó ti bá mi sọ̀rọ̀ títí tí mo dẹ̀ ní kó máa bọ̀. Ó ní kí kóun wá síbí. Mo ní máa bọ̀ náà, kí ló dé tó ń sá? Mo ti share live sí bí ẹ̀mẹ́fà, kò wá o. So ẹ̀rí nìyẹn náà ti lọ. Àkànbí ti náà máa kọrin kan fáwọn àáfà. Mi mọ̀ bóyá Àkànbí, mi mọ̀ bóyá orin yẹn ti wà ńlẹ̀.
Network.
A ní láti kọrin yẹn fún wọn báyìí. Ẹ rí i pé wọn ò lè bóde. Ẹ ti sọ pé ká máa sọ fún wọn, wọn ò lè bóde torí pé wọ́n mọ̀ pé táwọn bá débì, ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ̀kọ́ ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, àáfà kan náà wá, ó sá lọ ni. Àáfà yẹn ni mo ti múra yín wá, ó yá, ó bá sọ̀rọ̀, mo ní ẹ̀rí ẹgbẹ́ rí jáde, àáfà yẹn jápa ni. Ìyẹn wọn Yorùbá, irọ́ ló ń pa fún wa. Gbogbo àwọn àáfà àti ẹ̀rí ilẹ̀ Yorùbá tó ń ṣèdè Yorùbá yẹn.
Wọn lè bóde la fẹ́ kọ fún wọn.
Bẹ́ẹ̀ ni, a máa kọ́ fún wọn lálẹ́ yìí.
Òkú gbẹ wọn tilẹ̀kùn mọ́rí, wọn fi kọ́kọ́rọ́ pamọ́.
Akéwì jẹ wọn lè bóde.
Wọn lè bóde. Ẹ̀yin gbogbo àwọn àáfà tá a ní ilẹ̀ Yorùbá tó ń ṣèdè
Àwọn onílù wọn mọ̀ ń sọ bẹ́ẹ̀ wọ́n tó fi
Mo kí gbogbo ilé o. Àkànbí ọlọ́ba, àwọn alákọ̀rí tilẹ̀kùn mọ́rí.
Wọn lè bóde o.
Àwọn alákọ̀rí tilẹ̀kùn mọ́lé, wọ́n lè bóde, wọ́n lè bóde. Mo kí ẹ̀yin ìyá àti bàbá, ẹ kú ètò, ẹ gbé sókè ẹ̀
So ìwọ ọmọ ìwọ ọmọ Yorùbá tó bá wá ń bẹ̀rù, bóyá òun bẹ̀rù pé o fẹ́ wọná àbí irọ́ ni wípé ayé kan máa parẹ́, ibì kan máa lọ jí gbogbo iṣẹ́ tó ti ṣe yóò máa wá káwọ́ sẹ́yìn, yóò máa wá rojọ́ tó máa ń sọ yẹn. Wọ́n máa kà káyọ gbogbo nǹkan iṣẹ́ tá a ṣe yìí, a máa lọ rò fọ́lọ́. Irọ́ ni o. Ẹ rojọ́ kankan níbi kankan, irọ́ ni gbogbo ẹ o. Ẹ mọ iye àwọn èèyàn tó ti wáyé tó ti kú. Ẹ mọ iye àwọn èèyàn tó wà ní àwọn Chinese lásán. Ẹ mọ àwọn èèyàn, iye àwọn èèyàn tó wà ní India. So àwọn èèyàn wo ló fẹ́ káwọ́ sẹ́yìn rojọ́? Irọ́ ni gbogbo ẹ̀. Nǹkan tó o bá ṣe ló máa gbà. Àtúnwá láyé ẹ̀san ṣẹ́gẹ́, a máa tún ayé wá ni, a máa reincarnate ni. Ẹ má jẹ́ kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí ilẹ̀ wa kó dìtàn. Ẹ rántí, ilẹ̀ Egypt ti dìtàn, Morocco ti dìtàn, Algeria ti dìtàn, Tunisia ti dìtàn, Sudan ó ti ń dìtàn.
Libya gan ń lọ bá.
Libya ti dìtàn. So gbogbo ẹ̀yẹ má jẹ́ kí wọ́n á kàn máa pìtàn pé, ah, nígbà kan àwọn kan dẹ̀ ló wà ní ibí yìí o, àwọn dẹ̀ kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ ṣe Islam. Ẹ̀sìn burúkú ni wọ́n fi ń gbalẹ̀ ni. Ẹ rí pé tó bá ti wọ́ ibì kan, ẹ̀yin tẹ́ wà nù ìlú yẹn ní community yẹn, ẹ lè má ju 30 lọ. Ìjọ tẹ́ bá ti gbàlejò mùsùlùmí bíi márùn níbẹ̀ yẹn lásán, èèyàn kọ̀ọ̀kan nu wọn lè fẹ́yàwó mẹ́ta mẹ́ta, kéèyàn kọ̀ọ̀kan bímọ 15 15 15, wọ́n dẹ̀ máa overpower gbogbo yín, wọ́n á dẹ̀ wẹ gbogbo àwọn ọmọ yẹn sínú Islam. Nǹkan tó fi ń pọ̀ nìyẹn. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ní a ní sense. Àwa ọ̀kan ń bímọ ṣábí ẹ̀dá. Wọ́n á ní ọmọ nílẹ̀ Yorùbá lọ́jọ́ máa gbọ́ ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Àwọn olórí burúkú yìí kò kàn wọ́n. Àwọn, they want to take over your land. Wọ́n fẹ́ lo àwọn ọmọ wọn kan bí wọn. Wọ́n á ti sọ fún àwọn ọmọ yẹn pé má worry, tó bá ti kú, ó máa lọ gbádùn lálẹ́ kìyàmọ̀. Irọ́ dẹ̀ ni, kò sí gbádùn kankan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ìjọ wo la bẹ́ ṣáà ṣèṣìn la fẹ́ bẹ̀rẹ̀ sọ́pà fẹ́ máa bímọ 15 15, 20 20? Àwọn people yẹn ti wọlé gan. We need to push them back. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jí. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ń ṣe pé bóyá à ń gbógun ti Islam. Confam là ń sọ fún yín. Irọ́ lẹ̀sìn yẹn, wọ́n wá fi báyé wa jẹ́ ni, wọ́n wá fi sọ wá di ẹni ẹ̀yìn.
Ọmọ ẹ mo fẹ́ sáré sọ̀rọ̀ kan sí mi ò bẹ́ẹ̀ ti délẹ̀.
Ẹ lè gbóhùn sókè.
Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan. Òwe tẹ́ ẹ pa yẹn, àwa ọmọ kóòtù òjíire, a ní láti tú òwe yẹn ṣe o. Ká máa bímọ sí báyìí ni o. A ní ìdẹ̀ right now, a ní ìdẹ̀, a ní nǹkan tọ́mọ máa jẹ. Ẹja máa bímọ. Ẹ mo bímọ méjì, Ó ti tó mi. Ẹja bí at least ó kéré sí jó kéré márùn-ún, mẹ́fà, méje.
Mélòó lẹ̀yin ti bí?
Ẹjọ́ Kí lẹ sọ?
Mélòó lẹ ti bí? Ṣe rò pé yìí ni?
Ah, 12 mo máa bí Àkànbí, mo sọ fún.
Ìyá ẹnì kan níṣẹ́ lọ́wọ́ tẹpá mọ́ṣẹ́ kan tó bí àwọn ọmọ yẹn o.
Ẹ máa bí ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ bí sí. Ẹ̀yin tẹ́ bá ti bí méjì, tẹ́ ti bí ẹbí ẹyọ kan sí, ẹbí méjì sí, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ ni kọ́kọ́kọ́ tẹpá mọ́ kọ́ tó bí àwọn ọmọ yẹn o.
Bẹ́ẹ̀ni, ìyá mi.
Ó ṣe kókó o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo ò ṣeré o. Ẹja bí sí. Bàbá Ọládélé, ẹ̀yin náà ẹbí kan sí, ẹbí méjì sí. Ẹja wáṣẹ́. Nǹkan tá a dẹ̀ ń sọ náà nìyẹn, ká níṣẹ́ lápá. Ẹ rí i pé ayé àwọn bàbá wa dùn, wọn ò ń tọrọ jẹ. Àwọn bàbá wa, ẹ wo structure táwọn bàbá wa fi ń kọ́lé. That structure yẹn, ó sì wà tí èdè ní eléyìí. Mo wo one video ní àwọn tó ṣẹ̀ ń ṣe ilé nísìnyí, àwọn furniture. So bó ṣe ṣe bed part ilé yẹn, wọ́n ṣe bí like stand frame. Wọ́n ti ṣe frame yẹn sílẹ̀, but wọ́n wá fi tiles, wọ́n wá fi lẹ̀ mọ́ ara ẹ̀, lẹ̀ mọ́ ara ẹ̀, wọ́n wá gbé bẹ́ẹ̀dì lé lórí. Mo wá rántí ìgbà tá a sì máa ń lọ sábúlé, ìgbà yẹn tá a máa ń lọ kí grandma, bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀dì wọn nìyẹn. Wọ́n máa kó bíi amọ̀, wọ́n á fi ṣe bẹ́ẹ̀dì yẹn. Wọ́n á ti kó amọ̀ yẹn sí, wọ́n á ṣẹ̀ wá gbé bẹ́ẹ̀dì náà, ẹní, wọ́n á tẹ́ ẹní sí. Ìgbà tí bẹ́ẹ̀dì wá dé náà, bẹ̀rẹ̀ sí ní gbé bẹ́ẹ̀dì sí. Ṣé wọn pé àwọn bàbá wa ti ní ọpọlọ yẹn years back, and òun náà sì ń ṣe lénìí. Àwọn bàbá wa máa ṣe àjà, wọ́n á yọ nǹkan bí àjà, wọ́n á fi ṣe gbogbo ẹ̀ sínú ilé, everything tí wọ́n ẹ ti rí pé wọ́n ní kinní yẹn lọ́pọlọ, and nǹkan yẹn ló yẹ káwa máa build lé lórí. But ìgbà tó ń gbé ẹ̀sìn yẹn dé, ẹ̀sìn yẹn fẹ́ yọ gbogbo nǹkan, everything tó jẹ́ tiwa, ó fẹ́ yọ dànù. Replacement náà fẹ́ ṣe, replacement of your culture, replacement of your name, replacement of everything. Ẹ rí i pé bí a ṣe ń ṣe wedding, wọ́n fẹ́ attack ẹ̀. Wọ́n ní that's not the best way. Wọ́n gbé nìka ẹ̀ wá. Then àwọn àgùntàn náà, wọ́n gbé church wedding. Ẹ jẹ́ á sọ fún yín, church wedding is not part of our wedding. Èmi tí bá máa ṣe, gbogbo nǹkan ni mo máa ṣe, àtẹkùn ìyàwó o, àtomi ìyàwó o, àti gbogbo everything pátá, everything Yorùbá pátá a máa ṣe. Church wedding, fuck church wedding. Ẹ rí bó ṣe ń sọmọ lórúkọ, bó ṣe ń sọmọ lórúkọ, wọ́n replace ẹ̀. Gbogbo oyin, iyọ̀, everything táwọn bàbá wa fi ń sọmọ lórúkọ, wọ́n replace ẹ̀. And they want to replace the woman being on that land. So before they will be able to replace the woman being on that land, they will first remove the culture and the tradition, because culture and the tradition yẹn, òun ló sustain àwọn èèyàn. And eléyìí tún lọ sọ́dọ̀ àwọn bàbá wa babaláwo. Mo dẹ̀ a dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́, màá tún fẹ́ àkókò ìdúpẹ́ lọ́wọ́ pé kudos to them and very big thanks to them pé wọ́n hold on to that culture and tradition. Pẹ̀lú gbogbo bá ṣe ń bú wọn gbà yẹn, wọn ò jẹ́ kó bí wọn nú, they still hold on to that, 'cause ká ní wọn hold on to that, tí gbogbo wa ti ṣán rí lọ, ìgbà tí gbogbo wa ìgbà táwa ń ṣán rí bọ̀ ń sìn, ó possible ká má rí kan ṣán rí padà dé. So a kí wọn, a gẹ̀ wọ́n. Then ẹ̀yin babaláwo wa náà tẹ́ ṣe ń ṣàgbọ́dẹ̀gbà, tẹ́ ẹ̀ bá jáwọ́, kẹ mójútó ilẹ̀ yín, bílẹ̀ yín ò ṣe ní gbà. Òwe àwọn bàbá wa náà ló sọ pé ẹni bá dalẹ̀, ìdẹ̀lẹ̀ abálẹ̀ kó, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Torí tẹ́ bá ń ṣe nǹkan tó ń palẹ̀ yẹn lára, ẹ̀yin náà ẹ̀ ń dalẹ̀ nìyẹn. So ẹ lọ ṣàtúnṣe, there is room for change. Èèyàn lè ṣe nǹkan tí ò dáa, so ẹ lọ ṣàtúnṣe, kẹ máa ṣe gbogbo nǹkan tí ó máa ṣe kíni, tó máa gbé ilẹ̀ yẹn lárugẹ, tó dẹ̀ máa sustain ilẹ̀ yẹn, not for your own pocket nìyẹn. So nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ rí wípé ìgbà tẹ̀sìn yẹn máa dé, nǹkan tó attack is our culture and tradition. Àbẹ ṣe ń ṣe lé ò dáa, tẹ bá ṣe lé ẹ máa jóná. Ẹ dẹ̀ ní pé Ọlọ́run táwa ti mọ̀ lẹ gbé wá. Ọlọ́run táwa ti mọ̀ yẹn, òun dẹ̀ ló sọ gbogbo nǹkan tá a ti ń ṣe yẹn, òun ló ń sọ fún wa. So ẹ wá ní gbogbo nǹkan àṣà àti ṣe wa yẹn, ẹ fẹ́ ẹ condemn everything, kò dáa, kò ṣe. And àṣà àti ṣe, ìwọ gangan fúnra ẹni àṣà àti ṣe. So nǹkan tẹ̀sìn yẹn fẹ́ wá ṣe is replacement. Wọ́n fẹ́ replace àwa táwa lórí ilẹ̀ yẹn ni. So that's the end goal of this religion tá à ń sọ, tí gbogbo wa tá à ń pariwo. End goal yẹn ni láti replace wa. Ilẹ̀ yẹn sì máa wà, but àwọn èèyàn tó wà lórí ilẹ̀ yẹn, ibo náà máa wà? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwọn Haúsá ń sìn báyìí pé kò sáwúsá mọ́, tí gbogbo wọn ti da Fúlàní. So àwa ò dẹ̀ fẹ́rù bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o. Bàbá Able God, ẹ káàbọ̀. Save data.
Fífẹ́ gbé mi wọlé o. Ẹ kálẹ́ gbogbo lé o. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yeah, ẹ káàbọ̀.
Ah, wàhálà yín kò ní já sásán.
Ẹ jọ̀ọ́, quick, mo kàn lo account yìí wá, mi fẹ́ torí ẹni tí ó pass information fún mi. So ẹni yẹn, mi fẹ́ kó àwọn tó bá mọ̀ mọ́ mi, Ìbàdàn ló ti ṣẹlẹ̀. So ẹni yẹn, ìgbà tí a jọ wà, èèyàn dáadáa ni. Àwọn tó máa ń ṣe ẹgbẹ́ bíi OPC nǹkan kan yẹn ni. So wọ́n máa ń tẹ̀sí iṣẹ́, wọ́n máa, ẹ mọ̀ bí ayẹta nǹkan kan bẹ́ẹ̀, wọ́n máa ń tẹ̀sí ẹ̀ tá a gbé sọ́rùn ewúrẹ́ láti confirm nǹkan kan bẹ́ẹ̀. So ó sọ fún mi just of recent, ó láwọn kan pé wọ́n wá wípé bí àwọn Fúlàní, ẹ understand, pé wọ́n wá bá àwọn tó ní iṣẹ́ yẹn pé wọ́n fún wọn ní 150,000, wọ́n fi ń gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo síta. Then if tó bá ta bá mọ àwọn tó lè máa bá wa guide àwọn people yìí, kó má disclose gbogbo àwọn agbára ta ní nílẹ̀ Yorùbá fún àwọn people yìí. They are looking for every means láti eradicate bẹ́ẹ̀ ṣe máa ń sọ. And sincerely speaking, mo ṣe mọ reason why táwọn bàbá wọn ṣe máa ń sọ pé kán paná Adẹ́bọrẹ́, kán paná Adẹ́bọrẹ́, because tó bá paná Adẹ́bọrẹ́, I understand, they will be able easily ní wọ́n á fi capture Yorùbá. Àwọn tó ń bẹ̀rù nìyẹn débi pé wọn ò fi lè take action. Ẹni yẹn sọ fún mi, torí ẹ̀mí ṣe lo account mi. Ẹ jọ̀ọ́, tá a bá mọ bóyá ẹ lè máa bá wa pariwo ọ̀, tá a bá mọ àwọn débi kó wọ́n lè guide wọn, ọ̀ àwọn tó bá nílùú iṣẹ́ bẹ́ẹ̀ tó máa búra fún wọn pé tó bá ti dalẹ̀, tó bá lọ ń gbé fún wọn torí owó, a mọ̀ pé ìlú dá báyìí, ìlú le. Wọ́n jọ torí Ọlọ́run, wọ́n ní wọ́n ṣe just of recent ní wọ́n wá ń fún wọn 150,000, àwọn tó níṣẹ́ yẹn pé kan kó wá, wọ́n gbà lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, no matter how, ẹni tí ò bá wù kó jẹ́, either politician, either kìíní, kán make sure pé wọ́n búra. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ ló jẹ́ kí n wá kí n sọ fún yín, because ó ń bọ̀, ó ń bọ̀. Sorry, ẹ má bínú.
Ọmí ti padà. Ẹ tọ́ máìkì padà.
So torí ẹ̀ ló jẹ́ kí n wá pé mo ní information tí mo fẹ́ disclose. Ẹ jọ̀ọ́, wàhálà wa ò ní já sásán. Àwa táwa ń bì náà, kì í ṣe pé kò wù wá láti wálé, but gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, everything, gbogbo ẹ̀ mọ́ra wọn máa ló jẹ́ ká wà níbí. It's okay. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, information tí mo fẹ́ pass nìyẹn. Ẹ ṣé gan.